Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Oògùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Borí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi kétékété. Ẹ mọ̀ tó kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas tí gbogbo èèyàn ń pè ní Olùkọ́ Àgbà, ní ìkànnì Trill FM 103.5 nílùú Ìbàdàn. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà ni mo sì dúpẹ́ o fún aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ wa, Ọ̀túnba Fúnṣọ́ Lawal CON. Èmi á máa ṣe ní ìwúre pé àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bá aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa. Bákan náà mo sì kí gíwá wa o, Ọláyínká Ọláyanjú, mọ́gàjì tiwa. Bákan náà mo wá kí ẹnjìníà Sunday Adégbọlá, ìgbàgbé ìyá mi o, Elin Òjó. Lẹ́ẹ̀kan sí o, mo kí wa kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, ní ìkànnì Trill FM 103.5 nílùú Ìbàdàn. Tó ẹja kọ́ yanjú igi tó lè lu igi àti ní àlejò nínú kuluwa ara àwọn tí wọ́n jẹ ẹ̀bùn. Ẹ bá ń dárúkọ yín, bàbá wa.
Ẹ káalẹ́, Emmanuel Sunday Ọmọtọ́sọ lórúkọ mi látàdúlójú CSO.
Kí ni ẹ̀bùn tí ẹ jẹ, bàbá?
Pressing iron ni wọ́n sọ pé mo jẹ.
Ẹ náà ná, ẹ gbé bàbá wa, ẹ gbé bàbá wa.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹnu láti gbé fún yín o.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tí Ọlọ́run.
Ẹgbẹ́nu sí kinní, bàbá.
Mo dúpẹ́ fún ẹni tí Ọlọ́run lò láti gbé pressing iron ìkalẹ̀. Ojú òní tì yín.
Àṣẹ o.
Mo sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ 3FM náà. Iléeṣẹ́ yín ò ní jóná lágbára Kristi.
Àṣẹ o.
Àdúpẹ́ púpọ̀, ẹ ṣé gan o.
Ẹ ṣé pọ̀ o.
Ẹ ṣé.
Ẹ bá wa kílé bàbá.
Thank you.
Tó bóyá yìí ṣe wá ń darapọ̀ mọ́ wa lórí ètò Ìtàn Yorùbá, abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní abala ètò Ìtàn Yorùbá.
Abala àkọ́kọ́ ni abala àmọ̀dájú tá a ti máa ń sọ fún wa nípa àwọn àsìwí ọ̀rọ̀ tàbá sì gbọ́ ọ̀rọ̀ tàbá sì pa òwe tàbí àwọn nǹkan àmì nílẹ̀ Yorùbá. Ẹ wá rí abala ẹlẹ́ẹ̀kejì ìwá ni abala ìwádìí ìjìnlẹ̀ tó kún fún ojúlówó ìtàn tó ṣe yí pé a ṣe ìwádìí lé lórí tí kìí ṣe àlọ́, tó ṣe yí pé ìwádìí ìjìnlẹ̀ tó jinlẹ̀ gidi ni ní ìlànà ti ìgbàlódé. Ẹ wá rí ní abala àmọ̀dájú wa fún ti alẹ́ ti òní. Ọ̀rọ̀ kẹta máa sọ náà ni tá a sì máa ń si òwe náà pa ẹni màá mú wa lọ bẹ̀ lónìí. Iná ẹ̀ ní wípé àárọ̀ lọ́jọ́ ẹmu ni a fi ń mu nílé Ifẹ̀. Àwọn míì ò ní àárọ̀ lọ́jọ́ ẹmu ni wọ́n fi ń mu nílé Ifẹ̀. Ohun tí Yorùbá ń wí kọ̀ọ̀hún o, kìí ṣe ohun tí Yorùbá ń wí nù. Tí Yorùbá ń wí ni wípé àárọ̀ ọlọ́jọ́, àárọ̀ ọlọ́jọ́ ẹmu la fi ń mu nílé Ifẹ̀. Tá bá sọ pé àárọ̀ lọ́jọ́ ẹmu la fi ń mu nílé Ifẹ̀, à ń sọ bí ìgbà tó ṣe pé àwọn ará ilé Ifẹ̀ wọn ò mójútó sẹ́ ẹmu, wọn fi gbogbo ọjọ́ ayé wọn mu. Ẹni tá à ń sọ kìí ṣe báyìí Yorùbá ṣe ń wí. Àárọ̀ ọlọ́jọ́ ọlọ́jọ́ ni ọdún kan tá a máa ń ṣe ní Ilé Ifẹ̀. Lásìkò ìgbà náà ní bàbá wa Ọọ̀ni Rìsámọ́dé Adéarè. Mo sì ń bọ̀ wá sọ fún wa o nípa Adéarè. Ẹ gbọ́ nǹkan o, mò ń bọ̀ wá sọ fún wa nípa Adéarè. Ìgbà wọn wàá mú ẹmu torí pé bàbá wọn dé Adéarè láti ààfin lọ sí Mògún. Mògún, a sì rí pé àwa náà mọ̀ pé Ògún gbádùn ẹmu púpọ̀. Torí náà wọ́n wàá mú ẹmu dáadáa ní ọdún ọlọ́jọ́. Ẹmu ni wọ́n máa fi ṣe ọdún ọlọ́jọ́. Yorùbá wa máa sọ pé àárọ̀ ọlọ́jọ́ ẹmu la fi ń mu nílé Ifẹ̀, kìí ṣe òwúrọ̀ lọ́jọ́. A lè ní pé òwúrọ̀ ọlọ́jọ́, a sì lè ní pé àárọ̀ ọlọ́jọ́ ẹmu la fi ń mu nílé Ifẹ̀, kìí ṣe pé òwúrọ̀ lọ́jọ́ ẹmu ni wọ́n fi ń mu nílé Ifẹ̀ bí a ṣe máa ń wí. Yálà ọ̀ká sọ pé àárọ̀ lọ́jọ́ o àbí òwúrọ̀ lọ́jọ́ o, kìí ṣe bí Yorùbá ṣe ń wí nù. Òwúrọ̀ ọlọ́jọ́ tàbí àárọ̀ ọlọ́jọ́ ẹmu ni wọ́n fi ń mu nílé Ifẹ̀. Bó ṣe nínú ní abala àmọ̀dájú, mọ̀ ń bọ̀ ká bọ́ sí abala ìwádìí ìjìnlẹ̀. Sí àgbàgbé yìí pé ìtàn alágbára kan ni mò ń bá bọ̀ láti ọ̀sẹ̀ tó lọ, ìtàn akọni pàtàkì tó ṣe yí pé orúkọ rẹ̀ ti mì gbogbo ìlú tìtìtìtì.
Ìbàdàn má jà mọ́ ẹni ọba bá jà ó jìyà ọ̀tẹ̀. Ìbàdàn má jà mọ́ bí ọjọ́ tí tó jara àdúgbò gbogbo ọmọ Lágelú rọra bínú jógun ó sinmi.
Téyìn bá gbàgbé, mo pe àkọlé ìtàn ní Ilésanmí, lẹ́yìn tí mo ti ń fẹ́ fi ìtàn akọni pàtàkì eléèpo mo fẹ́ fi kọ́ wa ní ẹ̀kọ́. Sí àgbàgbé.
Ìbàdàn kì í dífá kí fọ́mọ́ máa ráàlú ní jọ́síjọ́sí wọn á ní kí wọ́n lọ rèé májèjì wá fúnfá láyé tí wọ́n sì ń pè nìyẹn ṣẹbọ wọn á ní fá Ìbàdàn.
Sí àgbàgbé pé lọ́sẹ̀ tó lọ, torí pé ọ̀sẹ̀ tó lọ ní í ṣe apá kejì, apá kẹta la fẹ́ bọ́ sí lọ́sẹ̀ yìí. Mo jóyè wa ò yí pé ẹ̀yà Ifẹ̀, ẹ̀yà Ìjẹ̀bú, ẹ̀yà Ìbàdàn, àwọn ni wọ́n tẹ Ìbàdàn tí òní.
Ìlú tóbi tó rò èyí wọn ò ní gbèdéke ọba Ìbàdàn máa jòrò jù. Ọwá ló nílùú Ìjẹ̀ṣà, Aláké ló nílùú Ẹ̀gbá, irúwọ́ ògiri wá ìlú gbilẹ̀ nìbàdàn tiwa, Ìbàdàn máa jòrò sùn. Ìlú Olúyọ̀lé.
Sí àgbàgbé pé mo jóyè wáyé pé láti ìlú Ìbàdàn yìí kan náà o, ìní àwọn Ẹ̀gbá ìní wọ́n ti lọ tẹ Abẹ́òkúta ní ìgbà tí ìjà dé láàrin àwọn àti ẹ̀yà Ifẹ̀, torí pé ìran mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ orílẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, aró òrókùn, aró òrò adìẹ ni fún wọn.
Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ìbàdàn ní bánitọ̀ yá ìnira nílọ sógun ìjàgbó.
Pẹ̀lú mo jẹ́ mọ̀ yìí pé Ìbàdàn àgbà tó wà, àwọn Ọ̀yọ́ Ìbàdàn wọ́n tàpá lé Ifẹ̀ Ìbàdàn, wọ́n lé mọ́yẹ̀ o, wọ́n lé kúrò nílùú, wọ́n sì gba àkóso, a sì yan Olúyẹdùn gẹ́gẹ́ bí olórí wọn tí ń ṣe olórí Ìbàdàn tó jẹ́ ẹ̀yà Ọ̀yọ́ Yorùbá àkọ́kọ́.
Ọ̀sábàárí ọ̀kọ̀jà. Ìjọba ní kọjá ìjájọ ránṣẹ́ tó sábàárí. Ìjọba ní kiri ẹ̀jájọ ránṣẹ́ pológun. Àgbò dúdú tí bàbá wa fi bọ̀ sábàárí. Ewúrẹ́ dúdú bàbá wa.
Ṣé àgbàgbé kọ́bà.
Mọ̀ pé ìfẹ́ ń bẹ nílẹ̀ Yorùbá o, àwọn bàbá wa ti ń kóra wọn jọ tí wọ́n ti ń ṣe òṣèlú bọ̀ ọjọ́ tó ti pẹ́. Wọ́n yan Olúyẹdùn tí ń ṣe ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá Ìlọrin gẹ́gẹ́ bí olórí Ìbàdàn tuntun pẹ̀lú oyè ìdálọ́lá Ààrẹ Ọ̀nà Kakanfò sí Ìbàdàn. Ṣé àwa gbàgbé pé lẹ́yìn ìgbà tí Olúyẹdùn lọ tán, Ìbò Olúyọ̀lé wà ní ogun Ọ̀tà tí ọmọ ọba Kòsọ́kọ́ Èkó ránṣẹ́ pé ibẹ̀ ló ti ń di rìkítì àti rìgímọ̀ bó lòun ó ṣe di olórí Ìbàdàn àti pé bó ni Lákanlẹ̀ kò ṣe ní bọ́ sí ipò. Nígbà tí Lákanlẹ̀ mọ̀, tá a bá gbàgbé lọ́sẹ̀ tó lọ, mo jóyè wáyé pé Lákanlẹ̀ wá pinnu pé Olúyọ̀lé ò gbọ́dọ̀ wọ Ìbàdàn, àmọ́ Eléèpo ṣe àtìlẹ́yìn ńlá fún un tó fi rí Ìbàdàn wọ̀ padà.
Pàkà ló ní mẹ́fà nígbàlẹ̀ bí ní ṣe tóbi ní ò máa wo ẹ̀kúṣe mẹ́fà mo lù ó kú ẹ̀wà wọ ẹgbẹ́ kúkú bó ṣe lu kámẹ́lá bí ajere ẹ̀kúlé òfin nígbàlẹ̀ ó ti gbóró sẹ̀ ó ti gbalẹ̀ sẹ̀ eégún tó bá sì gbóró sẹ̀ aṣọ rẹ̀ ajá kẹ̀kẹ́ aṣọ àpọ̀pọ̀ èyí tó bá ti gbalẹ̀ sẹ̀ ajá kì í fi aṣọ ẹ̀sà òfin ará ògbójò wọn ìhé fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀ lẹ́yìn bá fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀ kó sá bàbá rẹ̀ lọ́kọ́ kó lẹ́mi ò ní fọkọ́ kan bàbá mi.
Ọ̀dẹ́ o, mo tó jọyè wáyé pé lẹ́yìn ìgbà tí Olúyọ̀lé àpàwọ̀ Ìbàdàn tán tọ́rẹ́yìn Lákanlẹ̀ tí Lákanlẹ̀ kúkú akọni, Ìbò Olúyọ̀lé di baálẹ̀ o. Látòrí baálẹ̀ ní Aláàfin Àtìbà ni ó ṣe fi Ìbò Olúyọ̀lé jẹ Basọ̀run Ọ̀yọ́, tó sì ṣètò pé òun ò ní ibà o, torí Basọ̀run náà látún máa ń pè ní ibà. Basọ̀run lọ lórí gbogbo ogun ilẹ̀ Yorùbá. Ó wá ku Ìbalógun tá à ń pè ní Balógun, ó wá ránṣẹ́ pé Eléèpo ọ̀rẹ́ rẹ̀ yìí pé ìwọ ọ̀rẹ́ mi o, ìwọ ni oyè Ìbalógun tọ́ sí, tí Eléèpo sì kọ́ tó ní pé mo dúpẹ́ ọ̀rẹ́ mi, orúkọ mi Ilésanmí Dùnjoyè. Ṣé àgbàgbé kábàálẹ̀ náà wá létí ni o, kí tọ̀sẹ̀ yóò bá lè yé wa dáadáa.
Àmọ́ máa fi dàjẹ́ ló lè fi ṣeré o.
Ó dà, tá a bá gbàgbé, mo jóyè wáyé pé ẹnìkan ló wá pa wá gba oyè iná ẹ̀ ní Ọ̀dẹ́rìnlọ, ó di balógun, tí mo sì jóyè wáyé pé wọ́n gbógun lọ sí ìlú Ẹdẹ láti lọ fakọyọ o gẹ́gẹ́ bí balógun Ìbàdàn àkọ́kọ́. Àmọ́ tí olóyè Ilésanmí Eléèpo ti ń bẹ láàrin wọn tó takò, tí wọ́n sì lọ sí Ìlobù, tá a pe ogun náà ní Àgbàmọ́jà, torí pé gbogbo àwọn aráàlú Ìlobù àti agbègbè ibẹ̀ wọ́n juwọ́lẹ̀ pé Ìbàdàn yín láàsìn o, àtó bá yín jà. Báyìí ni Ìbàdàn sì di olúwa ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá nígbà náà, ibi tó ti bẹ̀rẹ̀ nu. Àpadàbọ̀ ogun yìí, wọ́n wá sọ pé àwọn kọ Eléèpo torí pé wọ́n ń pa àṣẹ gẹ́gẹ́ bí balógun láì ṣe balógun. Àmọ́ tí Ìbò Olúyọ̀lé bá wọn bẹ̀bẹ̀, tó bá ọ̀rẹ́ rẹ̀ Eléèpo bẹ̀bẹ̀, àmọ́ ibi tó rọ̀ tí wá dé ni pé dọ̀bálẹ̀ kọ́ ọbẹ̀ balógun Ọ̀dẹ́rìnlọ tó yájú sí, tó ní rárá o, òun ò lè bẹ balógun Ọ̀dẹ́rìnlọ. Ibẹ̀ náà la wà o tí oníṣẹ́ fi dé láti ìlú Òṣogbo, tí Olúyọ̀lé fi rán Àlàdé Abínúpagó lọ, tó náà wá ránṣẹ́ padà wá, tó tún fogun ọmọ ogun míì ránṣẹ́ kí Aláàfin àti Ìbáwó tó wá sọ wípé à Olúyọ̀lé rántí ẹ̀jẹ̀ tó jẹ́ o níjọ́ tí mo fi ọ́ jẹ Basọ̀run ilẹ̀ Yorùbá. Ibẹ̀ la bàdé tí mo wá sọ pé.
Ìlú Olúyọ̀lé, ìlú ológun, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé olókè àgbàǹgbẹ̀sẹ̀ ni mò ń kúkú perí kẹta ẹ̀rí nǹkan ní Ìbàdàn ló mọ̀ ó mọ láyé kó.
Tó ẹ̀wọ̀n jẹ́ wá bẹ̀rẹ̀ ìtàn, ká kẹ́kọ̀ọ́, ká tún kọ́gbọ́n, ká rí nǹkan fẹsẹ̀ lé, torí wípé kí ni mo ní tó bá gbẹ́tàn tí mò ń sọ yìí, ò ní bá wọn pa òwe Ilésanmí Dùnjoyè lọ́mọ láéláé, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti lọ nílẹ̀ Yorùbá tọ́pọ̀lọpọ̀ wa tá a mọ̀. Àmọ́ torí ẹ̀ la ṣe gbé ètò ìtàn Yorùbá kalẹ̀. Kíní kan máa fi ń dá wa lójú o, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n láti àwọn fásitì àti àwọn ọ̀jọ̀gbọ́n nínú àwọn tó mọ ìtàn ìlú kọ̀ọ̀kan, tá a bá parí ìtàn kọ̀ọ̀kan, á máa gbé wọn wá, tá a máa gbà wọ́n lálejò, tá a tún jọ máa fọ́ ìtàn sí wẹ́wẹ́. Tá a bá pè nǹkan ní ìtàn Yorùbá, kò sẹ́lẹ́gbẹ́ o, kò sẹ́lẹ́gbẹ́ o. Nígbà wá ní báyìí, Olúyọ̀lé wá wò pé kí lòun ó ṣe, ó wá pe balógun rẹ̀ Ọ̀dẹ́rìnlọ pé Ọ̀dẹ́rìnlọ wá o, mo fẹ́ rán ọ lọ sí ogun kan, ọ̀járó ogun náà rí, àmọ́ tó bá lè ja ogun yìí tó o bọ̀ yóò wù mí púpọ̀ o, torí pé àtòkù rẹ àtàyè rẹ mo fẹ́ fi ta ọ̀tá ọjọ́ Òṣogbo lọ́rẹ. Òṣogbo mo fẹ́ rán ọ lọ o, kó wá lọ sí ogun ńlá. Àmọ́ tó bá fi lè rógun yìí jà, tó bá bọ̀ á, orúkọ rẹ kò ní parẹ́. Ogun sì kù tó bá mi jà, ogun tí ó sọ di olókìkí, tí ó sọ di ọlọ́lá, tó kọ̀ rẹ náà wọ ìwé ìtàn bí okọ̀ bàbá ńlá mi náà ṣe wọ ìwé ìtàn. Ṣé àgbàgbé pé Olúyọ̀lé gan fúnra rẹ̀ ọmọ ọmọ Basọ̀run Yàmbá ni?
Basọ̀run Yàmbá náà ló bí Basọ̀run Gáà. Ìdílé Olúyọ̀lé lágbára púpọ̀, ìdílé Basọ̀run tó lágbára ni. Odidi ọ̀rọ̀ ń bọ̀ mẹ́rin. Yálà ọjọ́ tí n bá fẹ́ sọ̀rọ̀ ìtàn Basọ̀run Yàmbá, kò tí ì sí alágbára o, alágbára kan nílẹ̀ Yorùbá àbí jagunjagun kan tó wà nílẹ̀ Yorùbá tó lágbára tó Basọ̀run Yàmbá o, tó lágbára tó Basọ̀run Yàmbá. Báyìí ni Balógun Ọdẹ́rìnlọ ló ṣe kó gbogbo ogun Ìbàdàn, ó sì fi orí lé ọ̀nà ìlú Òṣogbo láti lọ kọ́ àwọn Ìlọrin ní ẹ̀kọ́. Àmọ́ ńgbà tó wá dé Òṣogbo, ẹni tí ń rò kọ́ ni wọ́n bá, torí pé ogun náà le púpọ̀ débi wípé nǹkan kì í bẹ̀ ni o, torí pé ogun ò rí bí iyán, ogun ò rí bí ọkà. Nígbà tí Balógun Ọdẹ́rìnlọ dé Òṣogbo, inú àwọn ará Òṣogbo àti Ọ̀tá ọjà dùn yìí pé àwọn alágbára ló dé, láì mọ̀ pé òjò ló dé. Kí ló jó rí bẹ́ẹ̀? Ìbò Olúyọ̀lé mọ̀ pé ogun tí wọ́n lọ láìsí eléèpo tó ti jẹ oyè Ilésanmí tí wọ́n ti kọ̀ pé àwọn ò fẹ́ kó bá wọn lo ogun mọ́. Ó mọ̀ pé wọn ò ní ìrírí tó kún tó eléèpo nípa ogun, gbogbo wọn kéré. Eléèpo àti Olúyọ̀lé wọ́n ti bá Ìlọrin jà, sáà gbàgbé wọ́n jà nínú ogun Elédùwẹ̀ tí Aláàfin Olúewu bá lọ. Nígbà wá débẹ̀, kàkà kí wọ́n fi jáde lọ jà, inú ìlú Òṣogbo wọ́n wá dúró sí fún odidi 20 ọjọ́, wọn ò lè jáde lọ bá Ìlọrin jà. Níṣẹ́ lẹ̀rù ń bà wọ́n. Kí ni ń bà wọ́n lẹ́rù gan-an? Kò sí nǹkan méjì tó ń ba ogun Ìbàdàn lẹ́rù bí kò ṣe ẹṣin tí àwọn Ìlọrin gbé wógun. Wọ́n bẹ̀rù pé bó làwọn ò ṣe jà pẹ̀lú ẹṣin, ogun ò rí bí yẹn, ogun ò rí bí ẹ̀kọ́. Àwọn ọmọ ẹsẹ̀ Ìbò Olúyọ̀lé àbáwọn akọni Ìbò Olúyọ̀lé tí ń bẹ láàrin wọn, wọ́n gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Ìbò Olúyọ̀lé nílùú Ìbàdàn, torí pé ó ti ku Ìbò Olúyọ̀lé àtàwọn ọmọ ogun àti eléèpo nílùú. Nígbà eléèpo, ìgbà Ìbò Olúyọ̀lé wá gbọ́, ọwọ́ aránṣẹ́ pé eléèpo pé tó lẹ́ olóyè Ilésanmí, ṣẹlẹ́sẹ̀mí sì sẹ́yìn náà lóòótọ́. Àwọn tó mọ̀ lógun Òṣogbo, èmi náà mọ̀ pé láìsí ẹ láàrin wọn, ohun ò lè jagun. Eléèpo gba odidi màálù kan lọ bọ òrìṣà orí rẹ, kọ́ wá múra o, wá lọ gbàkóso ogun ní Òṣogbo. Ẹ wá já wò ó, eléèpo ti rí àṣìṣe rẹ̀ tí wọ́n fi ń sọ pé kí bàbá ó dọ̀bálẹ̀ fọmọ, torí pé àìgbà oyè ìní gbogbo àwọn tí ò tó wọn ṣe ń rí i fín, torí wọ́n kéré sí eléèpo púpọ̀. Tí eléèpo bá wá lọ sí ojú ogun Òṣogbo, tọ́lọ̀ ń bá ba ṣe tó bá fi lè ṣẹ́gun àwọn Ìlọrin lọ́ṣogbo, tàbí tàbí òsì o, yóò di balógun. Ìbò Olúyọ̀lé ó gba balógun kúrò lọ́wọ́ Ọ̀dẹ́rìnlọ, yóò gbé fún eléèpo. Nígbà Ọ̀dẹ́rìnlọ náà wá gbọ́ pé eléèpo ti ń bọ̀, ìrònú wá dorí tiẹ̀ náà kodò. Ìpàdé wa ń lọ lórí ìpàdé, bó láṣẹ ṣẹ́gun Ìlọrin. Kò ń ṣe pẹ́rù àti ìjà gangan ní bà wọ́n, ẹ̀rù ẹṣin. Agbègbè Òṣogbo jẹ́ agbègbè pápá tẹ̀sí ó ti ráyè sáré dáadáa, ẹ ti ń bẹ lórí ẹṣin. Ilẹ̀ Yorùbá ò tí ì mọ bẹ́ẹ̀ ṣe lè bá Ìlọrin jà pẹ̀lú ẹṣin tí àwọn Haúsá, Fúlàní, Bàrùbá gbogbo wọn ń kó wá. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣèpàdé. Sẹ́mi pé tí yàbá jẹ́ èèyàn púpọ̀, ìyá máa gbọ́n. Ẹnìkan wá ní ẹ wá o, ẹ wá o, ṣe bẹ́ẹ̀ sì ni ẹṣin yóò lè ríran lóru. Ẹ jẹ́ jáde ká kúrò ní àgọ́ Ìlọrin, àgọ́ Òṣogbo, nínú ìlú Òṣogbo tá a wà, ká lọ sójú ogun níbi tí wọ́n nílùú Òṣogbo tí wọ́n dúró sí àti ibi tí ojú ogun tí wọ́n ti lọ bá wọn Ìlọrin. Ó tó ìrìn bíi wákàtí 1 sí 2 ntí gbogbo ogun tí ń lọ bí 40,000, ẹgbẹ̀rún 40,000 sójà tí gbogbo wọn fi kóra. Tó bá wá rí bẹ́ẹ̀, tá bá wá jáde ní nǹkan bí aago 2 ọ̀sán ní ọjọ́ kan rí, tá a bá jáde lásìkò ìgbà náà, tá a bá wá ń lọ, ìgbà tí ó bá fi tó bí aago 4 sí 5, á dojú ogun, ogun ó bẹ̀rẹ̀. Tá a bá wá lè bá Ìlọrin dúró di ọwọ́ alẹ́, á jẹ́ pé ìjàmbá ṣe Ìlọrin lu. Ǹjẹ́ ète wọn yìí ọ̀jẹ̀ mọ̀ ń bọ̀.
Ìtàn Yorùbá.
Ìtàn Yorùbá, ìtàn dàpọ̀ máa lọ, olúkálukú wá ń yọ tiẹ̀ lórí sẹ́bẹ̀. N ò mọ̀gbà tó gẹ̀dẹ̀ jọ̀rọ̀ kò tí pansẹ́kẹ́ ń fọn rere ẹbọ. Bẹ́ẹ̀ tí òbọ̀n ò bá gbà, ó dájúmọ̀ wò. Ìtàn Yorùbá ò gbọdọ̀ dóríkodò. Bọ́mọdé bá lu èkó apẹ́délé, àfòmọ̀fòdù ní ó pààlà. Ìtàn Yorùbá lè tó tẹ́ máa gbádùn níkànnì
Thrill FM 103.5 ní gbogbo ọjọ́ Friday láago 8 sí 9 alẹ́.
Pẹ̀lú olùkọ́ àgbà Lájí Abbas. Ìtàn Yorùbá abala méjìlá ẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lórí ètò ìtàn Yorùbá. Abala àmọ̀dájú níbi tá a ti máa ṣàlàyé nípa àmì.
Nílẹ̀ Yorùbá. Abala kejì, ìwádìí ìjìnlẹ̀, níbi tá a ti máa gbọ́ ìwádìí nípa àwọn ìtàn ilẹ̀ wa. Fún ìkéde àtìpolówó ọjà lórí ètò Ìtàn Yorùbá, ẹ pè olùkọ́ àgbà Lájí Abbas sórí 08032855888, 08032855888. Ìtàn Yorùbá.
Ní gbogbo ọjọ́ Friday láago 8 sí 9 alẹ́.
Ní kẹ́ ẹ pàdé Lájí Abbas níkànnì
Trill FM 103.5.
Ìtàn Yorùbá kò ṣeé má gbọ́ ètò ni.
Àmọ́ wọ́n wá rìn díẹ̀, lẹ́nìkan bá ní ẹ̀mẹ̀já àdárò tá a bá láàlè dúró tì lọ́rin tí ẹ bá tètè fi ẹṣin fọjà jẹ wá lọ́wọ́ tá àti ìmọ̀ bá ṣe kojú ẹṣin èèyàn méjìlá ń bá jà o, à ń bẹ́ẹ̀ kán wà lórí ẹṣin àtẹ̀sìn jà papọ̀. Wọ́n wá dúró, wọ́n wá ní ẹja dàbí ọgbọ́n, òru láàyò sí Ìlọrin, ogun òru lájà. Àmọ́ láti ìsìn lọ, ẹ máa ní kí gbogbo àwọn èèyàn kí wọ́n máa lùlù òòṣà pé à ń ṣe òòṣà lọ́wọ́, pé ọjọ́ 7 láti fi ṣe ká tó lè jà, kí wọ́n bá lè máa gbọ́ ní àgọ́gun Ìlọrin. Ẹ máa wètè ogun o. Tàbá wá jáde, gbogbo àwọn tó wá jẹ́ àmì, torí lásìkò ìgbà náà ìlú kọ̀ọ̀kan tó máa ń yan àwọn àmì tẹ máa ń pè ní spy. Wọ́n yan àwọn àmì pé ẹ máa ṣọ́ àwọn ọ̀tá o, ọgbọ́n òun wọn lè dá. Wọ́n wá ní káwọn kó di kókó mọ́ra àwọn tó mogun jà, a máa ń pè àwọn ní ogbó ogun. Àwọn wọn wá ń yọ àwọn àmì Ìlọrin mú, àtẹ́tọ́ bá fẹ́ lọ odò ní wọ́n wá ń yọ wọn mú kó má màá mọ bí ogun Ìbàdàn ó ṣe gbéra. Nígbà wọ́n wá pètè wọ́n ní tá a ṣe ni wípé òru láàlọ́ ọjà. Ẹnìkan tó wà wòye pé ẹ má mẹ̀já sí àṣìṣe, òru ọmọ mẹ́ni ọwọ́, báwo la ṣe ní mọ̀ para wa? Ọba tó dorí wọn kodò pé òótọ́ mọ̀ ni, tó bá dòru àmọ̀ ní ríran ríra wa lójú ogun tó kálukú ò ti fọ́nká. Wọ́n tún wá mú ìmọ̀ràn míì wá pé àwa ló ń tà ń pè ní ẹnu ogun. Àwọn ológun máa ń ní kinní o tẹ́ máa ń pè ní military code. Ìwádìí ìjìnlẹ̀ mo ṣe kẹ́ ẹ lè mọ̀ pé àwọn bàbá wa ti ń lò tipẹ́. Ẹnu ogun tá a lò ní wípé èló lowó odò sẹ́rí odò Òṣogbo láti apá gúúsù tí ó wọ Òṣogbo, ó ní iye tí ọkọ̀ tí ó gbé èèyàn fodò máa ń gbà. Fàpèjúwe ká ní bíi owó ẹyọ 3. Wọ́n wá ní ẹ̀mẹ́jẹ̀ á pè lówó ẹyọ 3, àwọn Ìlọrin náà lè mọ̀, ẹjẹ́ á pè ní owó ẹyọ 15. Tá a bá ti ń jagun lọ́wọ́ bá sọ pé èló lówó odò, tí ó bá ti dá ọ lóhùn pé 15, kó o ti mọ̀ pé ọ̀tá ni. Wọ́n wá fi ohùn ránṣẹ́ sí bí gbogbo ogun ẹgbẹ̀rún lọ́nà 40 ṣe pọ̀, wọ́n ṣe fohùn ránṣẹ́ sí gbogbo wọn pé ẹnu ogun tá a fẹ́ fi jagun ní èló lówó odò. Ẹni tá a bá ti wí pé èló lówó odò, tí ó bá ti lè dá wa lóhùn, àjẹ́ pé ọ̀tá ni. Ìjẹ́bẹ̀ náà tó ṣiṣẹ́ o. Balógun onírìn lọ́wọ́ á ní pé dá o nígbà tó wá dábí ọgbọ́n torógún tó lè fẹ́ yíwọ́. Ìwọ Àlàdé abínúpagún àti gbogbo ogun Òṣogbo. Ẹ̀yin lẹ́ẹ̀dúró láàrin gbùngbùn tó yẹ kémi Balógun Ọ̀dẹ́rìn lọ Ìbàdàn tó gbogbo ogun Ìbàdàn tí mo kó wọ́n wà ẹ̀dúró ń bẹ̀. Ọ̀wáríwọ̀ Abitiko àti olóyè Lájubú, ẹ̀yin ẹgbà ọwọ́ ọ̀tún. Báyìí ni Balógun Ọ̀dẹ́rìn lọ́tọ̀ yẹ kó wà láàrin gbùngbùn ló ṣe gba ọ̀nà ọwọ́ òsì. Ẹ wo ètò ogun, torí pé bẹ́ẹ̀ ni ọwọ́ àárín gbùngbùn wọn ti mọ̀ pé bẹ́ẹ̀ Balógun Ọ̀dẹ́rìn ló wà tí wọ́n fẹ́ dojúkọ. Báyìí ni wọ́n ti dé ètò ogun, wọ́n sì jalu Ìlọrin lóru nígbà tí wọ́n ti sùn. Àgọ́gun elése ni wọ́n kọ́ lọ, wọ́n kì náà bọ̀ bó ṣe jáde, wọ́n rú àgbálù, elése ṣubú lulẹ̀, ó kú ọgbógun lọ. Ìjà bẹ̀rẹ̀ gbàgbàgbàgbà. Tó bá ti di pé èló lówó odò 3 ni, bíbẹ́ lórí, èló lówó odò 15, ara wa ní ara wa ní ara wa, ogun Ìbàdàn ní ogun Ìbàdàn ní wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe. Àwọn Ìlọrin fúnra wọn, ẹni tí Ọ̀dẹ́rìn lọ́wọ́ á rò iná lọ́wọ́ àpà wá ṣẹlẹ̀. Níṣẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí í ṣèèṣì para wọn lóru torí wọn ò ríran ríra wọn. Báyìí ni ogun ṣe lé, àmọ́ o, ogun ilé débi wípé ọ̀rọ̀ pa fún Ìlọrin, ẹni orí lọ òdìlé òdìlé. Wọ́n ṣẹ́gun o. Nígbà tí wọ́n ṣẹ́gun Ìlọrin. Ọwọ́ wa ba àwọn kan láàyè. Àlí Balógun Ìlọrin tó lé ogun wá gangan, agídí ló fi mórí bọ́. Ọwọ́ bà kan lára ọmọ rẹ̀. Ọwọ́ sì bá ológun Jimba tí ń ṣe olórí ogun emir ìlú Ìlọrin tó wá ogun. Ọwọ́ wa bá àwọn èèyàn méjì kan tó jẹ́ Yorùbá. Iná ni olóyè Látẹ́jú. Ọwọ́ sì bá Balógun Ajíkòbí tí ń ṣe balógun Yorùbá Ìlọrin láàyè. Wọ́n mú àwọn méjèèjì ti àkọ́kọ́, Jimba ológun Àti ọmọ Àlí Balógun Ìlọrin. Ẹ máa wo nǹkan o, ni mo ní kọ́ ọ sọ́ra o, kọ́ ọ sọ́ra o. Ìwọ ẹ rí pé mo sọ̀rọ̀ kan níjẹ̀jọ́, mo ní ẹ̀yin olóṣèlú, àwọn olóṣèlú mọ ibi tí wọ́n ti dì sí. Mo sì tún kìlọ̀ tá a mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ yìí pé tó o bá jẹ́ olórí, tí o bá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀, rán èèyàn lọ wò wá ni, kì í ṣèwọ́ lọ sàyà gbangba lọ ọbẹ̀. Mo wí bẹ́ẹ̀ níjẹ̀jọ́. Kí ni wọ́n ṣe? Wọ́n gbé jíńbà ológun gun ẹṣin. Nígbà àbẹ̀ Olúyọ̀lé gbọ́, ó ní wọ́n gbégun ẹṣin àti ọmọ Àlí Balógun, wọ́n dá wọn padà sí Ìlọrin tí nǹkan kan ò mú wọn. Wọ́n wá mú olóyè Ọlátẹ́jú àti Balógun Ajíkòbí, Balógun Yorùbá Ìlọrin, wọ́n mú wọn wá Bàdàn. Nígbà wọ́n mú olóyè Ọlátẹ́jú dé, tí wọ́n gba Olúyọ̀lé rí i, Ọlátẹ́jú ìwọ rèé kọ̀tọ́. Ẹ wá wo nǹkan ká sọ́ra. Ẹ̀san ló fẹ́ ké fún Ọlátẹ́jú yìí. Nígbà wọ́n lọ sí ogun Elédùwẹ̀, ìyàwó ọba Olúyọ̀lé, nígbà ọjà jẹ Yorùbá, tí ọjà jẹ wọ́n, ìyàwó ọba Olúyọ̀lé àtọmọ rẹ̀ kan bọ́ sí ọwọ́ olóyè Ọlátẹ́jú. Ó wá kó ẹrú mẹ́rin pé kó fi rà wọ́n padà. Ọlátẹ́jú ọgbà, Ọlátẹ́jú ló wá wà níwájú ìbò Olúyọ̀lé yìí. Pẹ̀lú tí ìbò Olúyọ̀lé pilẹ̀ ti ṣe tó dá Jíǹbò ológun àti ọmọ Àlí Balógun padà, Emir lọ ni ó dá ẹbí rẹ̀ padà fún. Ó ní wọ́n rọ̀bọ̀lù Ọlátẹ́jú, wọ́n pọ̀ olóyè Ọlátẹ́jú Ìlọrin o. Àmọ́ Balógun Ajíkòbí ọmọ ọlá ni ìbò Olúyọ̀lé bó ṣe ṣe pé òun ní Basọ̀run ilẹ̀ Yorùbá kò lè dájọ́ rẹ̀, Aláàfin Ọ̀yọ́ nìkan ló lè dájọ́ rẹ̀. Wọ́n wá fi sọwọ́ sí bàbá mi Aláàfin Àtìbà. Ọwọ́ ajẹ́ déédéé ìgbà tí wọ́n ń ṣe ìgbáradì ogun, torí pé jagunjagun l'Aláàfin Àtìbà. Orí bàbá wa Aláàfin Àtìbà láti sọ pé Aláàfin ò gbọ́dọ̀ lógun mọ́. Nígbà Aláàfin Àtìbà rí i pé Ajíkòbí ìwọ rèé kọ̀tọ́, ṣèbí Yorùbá lè wọ ìwọ náà tó ń gbàbọ̀dè gbogbo ẹ̀yàn ọmọ ogun ọdún àgbálù. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, alágbára tààrà ní Ajíkòbí. Ọta ìbọn tó pàdé lára rẹ̀ kó tó dágbére fáyé ó lé ní 1,000. Ajíkòbí kú o, àwa adúpẹ́ o, adúpẹ́ o. Bàbá wa Aláàfin Àtìbá ṣẹ́gun o, Aláàfin Àtìbá ṣẹ́gun, Ìbò Olúyọ̀lé ṣẹ́gun, ìlú Ìbàdàn ṣẹ́gun, Ògún ṣẹ́ o, Ògún ṣẹ́ o, Ìbàdàn ṣẹ́gun ogun tó ṣe pé ó ti gbà wá lọ́pọ̀lọpọ̀ ọdún.
Gbogbo Ìbàdàn. Ẹ̀dúgbẹ́ òkúlẹ̀ bàbá wa. Olúyọ̀lé. Ẹ̀dúgbẹ́ òkúlẹ̀ bàbá wa. Òkè Àdó. Ẹ̀dúgbẹ́ òkúlẹ̀ bàbá wa. Òróró ilẹ̀, òróró ilẹ̀ ní bàbá fún wa bí ìṣú omi. Ìbàdàn, Ìbàdàn. Ìbàdàn, Ìbàdàn. Ìbàdàn yẹ́ o, Ìbàdàn. Ìbàdàn, Ìbàdàn. Gbogbo ọmọ Ìbàdàn. Ni wọ́n jọ lórí ilẹ̀. Gbogbo ọmọ Ìbàdàn. Ni wọ́n jọ lórí ilẹ̀. Wọ́n kì í fi bájáyé. Wọ́n kò ní mọ́ra. Jayéjayé Olúyọ̀lé pọ̀ wọ́n dára. Olúyọ̀lé area. Títí tó fi dẹ́rùn. Olúyọ̀lé area. Títí tó fi dẹ́rùn. Ẹ bá fi Ìbàdàn ṣeré o, mi ò ní fi Ìbàdàn ṣeré o, ẹ̀dá tó fi Ìbàdàn ṣeré yìí ẹ wáyọ̀. Ẹ má fi Ìbàdàn ṣeré o, mi ò ní fi Ìbàdàn ṣeré o, ẹ̀dá tó fi Ìbàdàn ṣeré yìí ẹ wáyọ̀. Ó wáyọ̀ mú ó wáyọ̀.
Bóyá ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Àjàràtù Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye. Ọ̀dọ̀ Àjàràtù Adébísí.
Bọ́nà àṣelà ẹ̀dá bá ń forí sánpọ́n láti gòkè.
Jákèjábútẹ́ tílẹ̀ ń lọ yìí dẹ̀ lórí àṣeyọrí gbogbo. Tọ́gẹ̀rẹ̀ tó ti ń sọ àgbààgbà fúnni jẹ́ so wẹ́rẹ́. Ìṣòro wo ni wọ́n ní tó rò pé kò látúnṣe? Túnú Ọlọ́run ló déwé, Ọlọ́run ló dégbò tó sì fàṣírí lílo rẹ̀ hàn àwọn kan láti sọmọ aráyé lóore. Bíi Olúfadé Fọláṣadé tó ń jẹ́ Ájàràtú Adébísí, Ọlọ́ṣun ti wà tipẹ́. Bí wọn náà bá fura pé n ti ń ṣẹlẹ̀ sí ọ yìí ṣojú lásán, má bora rẹ mọ́lẹ̀ o, yára tètè lọ kàn sí Ìyá Ọ̀ṣun Ájàràtú Adébísí. Ẹni Ọlọ́run yàtọ̀ sáwòṣe o. Ẹ lè rí Olúfadé Fọláṣadé Ájàràtú Adébísí ní Arárọ̀mí phase 2, Àjàdí Ọlọ́mọdá village, Oko Olówó, nípínlẹ̀ Kwara. Ẹ sì lè pe Olúfadé Fọláṣadé Ájàràtú Adébísí sórí 09025029362 àti 08032714011. Ájàràtú Adébísí, àlàfúnfún gbòó nítọ̀sùn.
Ọmọ ọkọ gangan ni wá, àwa gangan lọmọ akéré. Ọmọ akéré burú o, mọ́gàjì akéré o, Alhaji Mọ̀súdẹ̀ Bọ́lágadé Akéré, mọ́gàjì ilé akéré láti ìta mẹ́rin tó fi délé Arúnà Fìdítì. Onírọ̀gbọ̀n sákẹ́rẹ́ tó fi rògbọ̀n jọba bala rẹ̀ ló ń kí gbogbo ẹbí akéré pátá porogodo nílé lóko àti lọ́nà jíjìrere wípé ẹjẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ fún ìlọsíwájú ilé akéré, torí wọ́n ní àìrìnpọ̀ ejò ní jẹjọ níyà. Ìlú Ìbàdàn ò ní bàjẹ́ o. Bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kádé tó bọ̀ pẹ́ lórí, kí bàtọ́ pẹ́ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba kó jókòó pẹ́ kánrin kése. Ilé akéré náà ò ní dàrú. Kẹ́mi Alhaji Mọ̀súdẹ̀ Gbọ́lágadé mọ́gàjì akéré ó túnbọ̀ gùn fún wa ní. Balógun bẹ́ẹ̀ yóò kó ilé akéré o. Gbogbo apáta la ṣoríire.
Tó ẹ kú àbọ̀ padà. Nígbà wá rí báwọn tí Balógun Ọ̀dẹ́rìnlọ ti wá ṣẹ́gun, sí àgbàgbé yìí pé olóyè Eléèpo bàbá wa Ilésanmí, olóyè Ilésanmí tí ẹ kọ yìí lẹ̀, wọ́n ti rán wọn lọ sí Òṣogbo. Ọ̀dẹ́rìnlọ, Balógun Ọ̀dẹ́rìnlọ sì ti fi ojo jà, ó ti fojo ṣẹ́gun. Ọlọ́run ti gbé agbára fún ọ̀lẹ́ rẹ̀. Eléèpo wá kọrí sí ìlú kẹta ń pè ní Ọ̀tẹ̀fọ̀n, ó sì rí ìlú Ọ̀tẹ̀fọ̀n kó. Ọkọ ẹrú púpọ̀, ó kó ẹrù púpọ̀, ó ṣáájú wọn wọ Ìbàdàn padà. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àríyá tán ní ìlú Tógbó, ogun Ìbàdàn wá forí lọ́nà Ìbàdàn. Láti ojú ọ̀nà wọn ti wá ránṣẹ́ sí Olúyọ̀lé pétò akíyà o, bàbá wa ibo Olúyọ̀lé o, àti Ṣẹ́gun à ń bọ̀ o, àmọ́ o bíbọ̀ là ń bọ̀ yìí, a fẹ́ ba ilé èpo nìbàdàn o, torí pé a gbọ́ pé ń dẹnu kiri yìí pé láìsí òun àwọn ò lè ṣẹ́gun, àti wá ṣẹ́gun o. Báyìí ni Ìbò Olúyọ̀lé ṣe ránṣẹ́ pé ilé èpo yìí pétò ntí Ọ̀dẹ́rìnlọ wíìrè o. Ìbò Olúyọ̀lé, ọ̀rọ̀ ilé èpo wo Ìbò Olúyọ̀lé títí pé kí la fẹ́ ṣe, ọ̀dà lọ kó gbogbo ẹrù rẹ kí ìwọ náà máa bọ̀ nílé mi. Ìbò Olúyọ̀lé wí fún ilé èpo rẹ bẹ́ẹ̀, tó o bá délé mi ká wá wọ ẹni tí ó sọ pé òun fẹ́ gbógun wọlé bá èmi bá sọ̀rọ̀ lẹ Yorùbá. Nígbà ilé èpo délé tí ń palẹ̀ mọ́, àwọn ẹbí rẹ̀ pè é, pàápàá nígbà tí a ti po àwọn kan ní àtìpó àti èpo òjò òrùn ọ̀pagi àwọn àbúrò rẹ̀ méjèèjì, àwọn kan ní wọ́n lo ogun, àwọn kan ní wọ́n wà pẹ̀lú rẹ̀, àwọn kan nígbà àwọn gbọ́ wọ́n fi ohùn ránṣẹ́ pé àbábẹ́ mọ̀ dárò. Àmọ́ eléèpo ní ìgbẹ́kẹ̀lé nínú ọ̀rẹ́ rẹ̀ púpọ̀. Báyìí ló ṣe kó ẹrù rẹ̀ àti dúkìá rẹ̀, ó di ilé ibà, ibà kó wọn sínú ilé kan, ó sì fi eléèpo sínú ilé kan. Nígbà tó wá kù sáátà kí Balógun Ọ̀dẹ́rìnlọ àtogun Ìbàdàn fún wọn wọ Ìbàdàn, wọ́n wá Ọ̀dẹ́rìnlọ wá ránṣẹ́ lọ bá Ìbò Olúyọ̀lé pé bàbá o, nǹkan méjì ni o, yálà ká wá jẹ́ àbọ̀ fún yín gẹ́gẹ́ bí bàbá tó rán wa lọ sógun, mo gbẹ́kẹ̀sẹ̀ kan sí Ìbàdàn, mo sì gbẹ́kẹ̀sẹ̀ kan sí odi Ìbàdàn, àbí ká wá jẹ́lé yín gẹ́gẹ́ bíi pé ẹ fẹ́ gbàbọ̀dẹ̀ fún wa tá a bá bá ilé èpo nílé yín. Nígbà tí Ìbò Olúyọ̀lé gbọ́, ó wá pe ilé èpo pé tó ilé èpo, mo ti gbìyànjú tó ọ jáde ìlú o, torí àwọn ìlú ní kó jáde. Ilé èpo ní kí n jáde, Ìbò Olúyọ̀lé ní fúngbà díẹ̀ ní yọ́ yanjú. Ó tún bí lẹ́ẹ̀kejì ṣe ń jáde, Ìbò Olúyọ̀lé ní fúngbà díẹ̀ ní. Nígbà wá rí báwọn, mo fẹ́ ń gé pépè torí mo fẹ́ parí ìtẹ̀yìn kọ́ bá lè bọ́ síbòmíì torí ọ̀sẹ̀ 3 ló ti gbà wáyìí. Ìbòlú eléèpó wá ní ìwọ ọ̀rẹ́ mi kí n tó máa lọ, ń pa àlọ́ kan fún ọ, ń pa àlọ́ kan fún ọ kí n tó máa lọ. Àlọ́ wo ló wá pa fún Ìbò Olúyọ̀lé? Ó ní wọ Ìbò Olúyọ̀lé ọ̀rẹ́ mi lásìkò kan o, ẹkùn ẹkùn ní gbogbo lórí igbó, òrìṣà ńlá wa ń bẹ o tó ṣe yí pé ẹ̀yìn odi ìlú ló wà. Àwọn ọmọ ẹkùn wọ́n wà lọ máa fi àwọn ìkòkò aró òrìṣà ńlá ṣeré. Nígbà wá ẹkùn wá rí ọwọ́ àlejò tí wọ́n ṣe ọdún ìlú, ọwọ́ á kó gbogbo àwọn ọmọ rẹ̀ yìí pé tó ẹ̀ka lọ, ẹja lọ bọ orí, ká lọ bọ òrìṣà ńlá. Nígbà wa débẹ̀, ọ̀nà jíjìn ni ẹkùn ti dọ̀bálẹ̀. Àwọn ọmọ ẹkùn wá ń wò pé ṣé bàbá wọn sì máa sọ yí pé òòṣà ńlá lè pààyàn, gbogbo bíi làwa máa ń dé, gbogbo bíi kòkò tí wọn ò jáde lọ́kàn kan láti lọ́ máa ń ṣeré. Nígbà tí òrìṣà ńlá wa gbọ́, ó wá ní ìwọ ẹkùn, kí ló dé ìjáwọn ọmọ mi ó súnmọ́ mi? Ẹkùn ní pé bàbá, èmi mọ yín, àwọn ọmọ yìí ọmọ yín yìí, nígbà wọn bá súnmọ́ yín gbogbo òkòkò aró yín ni wọ́n fọ́, nígbà wọn bá sì fọ́ tán báyìí ni wọ́n ṣe máa súnmọ́ ẹ̀mí yín láti lépa ẹ̀mí yín. Ìdínú tí mo fi kó wọn ta kété sí yín. Ọjẹ́ àlọ́ tí eléèpo pa báyìí ló ṣe yí ẹ̀yìn padà tó fẹ́ jáde nílé ibà. Ìbò Olúyọ̀lé wà wí pé ẹ wá ẹ ń bá pa àlọ́ ẹ kó túmọ̀ rẹ̀, ọ̀fẹ́ ká kẹ́kọ̀ọ́ ni. Eléèpo wá ní ọ̀kadì ọ̀rẹ́ mi, ó rí ìwọ Ìbò Olúyọ̀lé, ìwọ lòrìṣà ńlá, èmi ni ẹkùn, èmi làwọn dẹ́rìn lọ ni o, tókè Oníbùdó ni o, Oyèsílẹ̀ ni o, Délé Solú ààrẹ àgòrò ni o, ọmọ ẹkùn ni wọ́n. Ọlá àti ọ̀wọ̀ tí wọ́n ń bù ú fọ torí èmi eléèpo ni ìdínú tí mo fi ní mi ò joyè tí mo jẹ lẹ́sàn mí kí wọ́n bá àlẹ́ mọ́ bu ọlá fún ọ. Tí n bá kú ńbàdàn, ọmọ pé kò sọ́lá kankan fún ọ. Báyìí ni eléèpo ṣe jáde ní golonto tí Ìbò Olúyọ̀lé òjò mú ẹrù kankan jáde, ó sì forílẹ̀ ìlú Ìpara lórílẹ̀ Rẹ́mọ pẹ̀lú ọmọ ogun 1,000 péré ńlọba jáde nílùú. Àbúrò rẹ̀ Àtìpó àti Èpo Òjò Òrùn Ọ̀pagi wọ́n sì wà ní Ìbàdàn. Nígbà tí eléèpo wa lọ tán, ayékáyé wa bẹ̀rẹ̀ fún Ìbò Olúyọ̀lé, ayé ọlọ́ba, ayé ọlọ́lá. Pẹ̀lú torí pé ogun Òṣogbo tó ṣẹ́gun, ẹnìkẹ́kọ̀ọ́ ṣẹ́gun Ìlọrin rí fún nǹkan bíi 30 ọdún sí 40 ọdún tí Ìlọrin ti ń kógun jalẹ̀ Yorùbá. Ìbò Olúyọ̀lé lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣẹ́ ogun, ó wá jẹ́ kí ọlá àti ògo rẹ̀ pọ̀, ó dá jìnnìjìnnì délùú Ìlọrin. Nígbà tó wá yá, kò sẹ́nì kankan tó tó wò lójú, á rí pé gbogbo àwọn olóyè yìí kéré sí i. Àmọ́ àwọn kan wá dìde tẹ̀m̀bẹ̀lẹ̀kun sí àti ọ̀tẹ̀. Ta ló lórí wọn? Olóyè Olúbọ́dún ló lórí wọn. Akínníyì ń bẹ nínú wọn, Àtìpó ń bẹ nínú wọn, Lájúbú ń bẹ nínú wọn, Akínlábí ń bẹ nínú wọn, Ògidì ń bẹ nínú wọn, Èpò Òjò Òrùn Ọ̀págí ń bẹ nínú wọn. Báyìí wọ́n ṣe bẹ̀rẹ̀ gidigbo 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 gidigbo. Àmọ́ ibi tí wọ́n ti fẹ́ gba ọjà ọba, àwọn ọmọ ọba Olúyọ̀lé tó ṣe pé àmì pọ̀ nínú wọn, wọ́n gbébọn fún olóyè Olúbọ́dún, ó sì jáde láyé. Olórí ogun kú, ogun fọ́. Ikú olóyè Olúbọ́dún yìí ó da jìnnìjìnnì bó àwọn ọlọ̀tẹ̀ tó kù. Báyìí wọ́n ṣe lé wọn ní àlépa. Ọwọ́ ba Akínníyì àti Ògidì láàyè. Àwọn yòókù, èmi ni Lájúbú ni, Akínlàbí ni, àti eléèpo Àtìpó àti Èpo Òjò Òrùn Ọ̀pagi, wọ́n forí lé ọ̀nà ìlú Ìjàyè. Wọ́n pa Akínníyì. Ìbà Olúyọ̀lé sì ni wọ́n dá Ògidì sílẹ̀. Ògidì ló kọ́ lọ sísàlẹ̀ Ìjẹ̀bú. Ògidì ló àpà wá lọ sí àdúgbò ọjà Agbó. Ọ̀tọ̀ ní ìtàn kan mọ̀, ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ iwájú pẹ̀lú àlọ́ tí wọ́n ń pa. Ògidì èso ló yẹ àgbà àlú débi pé Ìbà Olúyọ̀lé ọmọ sọ̀rọ̀ yóò máa wojú rẹ̀. Mọ̀ ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ iwájú, mọ̀ ń bọ̀ ńbẹ̀. Àmọ́ ńgbà tí wọ́n dé Ìjàyè, ká tó lè mọ bí Ìbà Olúyọ̀lé ṣe rí, àwọn tó yẹ pé ikọ̀ ọlọ̀tẹ̀ ni o. Lájúbú ránṣẹ́ ẹlẹ́bẹ̀ padà sí Ìbà Olúyọ̀lé. Ìbà Olúyọ̀lé sì gba ẹ̀bẹ̀ rẹ̀, ó padà sí Ìbàdàn. Àmọ́ Akínlábí, Àtìpó àti Èpo Òjò Òrùn Ọ̀pagi wọ́n dúró nílùú Ìjàyè ní ilé tí ẹnìkan tí a ń pè ní Akínọlá tó gbé. Ibẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí fún wọn. Gẹ́gẹ́ bí akọni, àwọn alágbára mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n wá jà fún ògo àti ìlọsíwájú ìlú Ìjàyè. Wọ́n bá ààrẹ Kúrúnmí kó ìlú kan tá à ń pè ní Ògòdò. Ìlú yìí, Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí gan ti fẹ́ kó fúnra rẹ̀ tí ò rí kó. Nígbà tí wọ́n ń padà bọ̀, àti pé wọ́n gba ọ̀nà ìlú Ìlúgùn. Ìlú Ìlúgùn kan náà ni tá a bá ń lọ sí Abẹ́òkúta, tá a bá ti gba àpáta bá ń lọ sí Abẹ́òkúta, á ti rí orílẹ̀ Ìlúgùn. Ibẹ̀ lọ́gbà ọgbà, ibẹ̀ lọ́gbà tó fi lọ sí ìlú Ìpara láti lọ mú ẹ̀gbọ́n rẹ̀ Eléèpo wá sí Ìjàyè. Torí pé ńgbà tí ó fi débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti túká lẹ́yìn rẹ̀. Bóyá ni àwọn èèyàn tó wà lẹ́yìn rẹ̀, bóyá ni wọ́n tiẹ̀ lé ju bíi 70 lọ, 70 nínú àwọn ọmọ ogun 1,000 tó kó jáde. Nígbà táwọn rí pé àwọn òrógun jà, wọ́n ti bínú padà sí Ìbàdàn. Ibẹ̀ wọ́n wá wà. Ṣùgbọ́n wá jẹ́ àwọn nǹkan kan. Ààrẹ Kúrúnmí Ìjàyè ní kinní kan, ó ní owú àti kèéta lára, kèé fẹ́ kẹ́lòmíì ó dìde. Ọ̀sán kan òru kan ló fi wòye pé Akínlábí, Àtìpó, Eléèpo tẹ́ Tẹ́tí ń dalágbára ẹ̀, wọ́n mọ̀ lè gbàlú lọ́wọ́ mi. Wọ́n tẹ̀ wọ́n wọlé dì. Nígbà wọn délé dì tán, wọ́n kó wọn papá mọ́ra, orí wọn wọ́n gbé jáde sínú igbá o. Eléyìí àti pọ́ kú o, èpò ojú ọ̀rọ̀ pagi kú, Àkìlábí kú. Eléyìí pọ̀ olóyè Ilésanmí sì ń bẹ níbẹ̀ tó sọ pé Ilésanmí dòjòyè apọ̀jẹ̀balógun Ìbàdàn, ṣé wọ́n lè pa àwọn àbúrò rẹ̀ bẹ́ẹ̀ àti ọ̀rẹ́ àbúrò rẹ̀ bẹ́ẹ̀ kọ́ má gbé ogun lọ? Mo sọ pé tọ́rọ̀ mẹ́mí rẹ̀ nìkan pọ̀, má sí ẹ̀mí rẹ̀ lò ró dáadáa oko tó gbègbèsè kan. Ìwọ lọ ń bọ̀ yá, ìwọ lọ ń bọ̀ ọmọ, ìwọ lọ ń bọ̀ rẹ̀, ìwọ ni gbogbo ayé dé à ró dáadáa o, má lo ẹ̀mí rẹ̀ lòkulò. Mo sọ fún ọ pé bẹ́ẹ̀ bá foyè ìlú lọ́ọ́ gbà á, bẹ́ẹ̀ bá foyè iléeṣẹ́ lọ́ọ́ gbà á, ẹ̀wọ̀n tá ìjòyè, ẹ̀wọ̀n tó kó bá ilé èpò lójú ayé rẹ̀, wọ́n ti pa àwọn àbúrò rẹ̀ o láìṣẹ̀ láìrò. Alágbára kúkú tú ẹ́, ó kúkú ọ̀lẹ.
Ìtàn Yorùbá.
Ìtàn Yorùbá, ìtàn dàpọ̀ máa lọ, olúkálukú wá ń yọ tiẹ̀ lórí sẹ́bẹ̀. N ò mọ̀gbà tó gẹ̀dẹ̀ jọ̀rọ̀ kò tí pansẹ́kẹ́ ń fọn rere ẹbọ. Bẹ́ẹ̀ tù bọ́n ò bá gbà, ó dájúmọ̀ wò. Ìtàn Yorùbá ò gbọdọ̀ dóríkodò. Bọ́mọdé bá lu èkó apẹ́délé, àfòmọ̀fòdù ní ó bàlà. Ìtàn Yorùbá lètò tẹ́ máa gbádùn níkànnì
Thrill FM 103.5 ní gbogbo ọjọ́ Friday láago 8 sí 9 alẹ́.
Pẹ̀lú olùkọ́ àgbà Lájí Abbas. Ìtàn Yorùbá, abala méjìlá ẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lórí ètò ìtàn Yorùbá. Abala àmọ̀dájú níbi tá ti máa ṣàlàyé nípa àmì nílẹ̀ Yorùbá. Abala kejì, ìwádìí ìjìnlẹ̀ níbi tá ti máa gbọ́ ìwádìí nípa àwọn ìtàn ilẹ̀ wa. Fún ìkéde àtìpolówó ọjà lórí ètò ìtàn Yorùbá, ẹ pè olùkọ́ àgbà Lájí Abbas sórí 08032855888, 08032855888. Ìtàn Yorùbá
ní gbogbo ọjọ́ Friday láago 8 sí 9 alẹ́.
Ní kẹ́ ẹ pàdé Lájí Abbas níkànnì
Thrill FM 103.5.
Ìtàn Yorùbá kò ṣeé má gbọ́ ètò ni.
Ẹ̀yìn kí ló tiẹ̀ wá gbẹ̀yìn bàbá wa Ilésanmí gan náà ọ̀dádá. Ìlú kan bẹ à ń pè nílé bí òkú, ìtàsí ń bọ̀ lórí ẹ̀ lọ́jọ́ iwájú o, ìtàsí tó ń bọ̀. Ilé bí òkú ìlọ́wọ́ á gbé ogun lọ. Àwọn ará ilé bí òkú mọ ọfà ta, kódà ààrẹ Kúrúnmí gan ti kòtì. Wọ́n mọ ọfọ̀ oró, wọ́n mọ̀ ẹsẹ̀ wọn gbẹ́kẹ̀lé bẹ̀jọ ọfọ̀ oró lọ. Eléèpó wa fẹ́ kó lóru. Ìlànà tẹ́lẹ̀ èpó sì máa fi jagun ni wípé òun náà máa ń gbébọn kópa bí ọ̀pẹ́ rẹ̀ ni òun yóò wá légun. Tó bá légun tán, tó bá ti gbá àwọn ọmọ ogun sásẹ́yìn ní ọ̀wá sọ pé kí wọ́n bo àwọn ọ̀tá. Nígbà táwọn ará ilé bí òkú ti gbọ́, wọ́n ti múra dé. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ ogun tí eléèpo tó légun tẹ́ńlùlù gidigidigidigidigidi. Báyìí àwọn ará ogun dé, àwọn ará ilé bí òkú wọ́n sá sẹ́yìn. Onílù wá lu ìlù wípé kí eléèpo kọ́ wá tún ogun pàṣẹ káwọn kó lè bí òkú lọ́wọ́ kan. Wọ́n lùlù títí títí wọ́n fi ń pe eléèpo, wọn mọ ibi tẹ́lẹ̀èpo wà, àti ọ̀fọ̀ oró ti bẹ́ eléèpo. Eléèpo gbọ́ ọ̀rọ̀, ó ń gbọ́ ìlú níbi tó wà, àmọ́ ohun ọ̀jákè ọ̀nà fún rẹ̀ ti ń gbẹ, ọ̀fọ̀ oró ti mú o. Ó gbé ìbọn rẹ̀ tó fi léwọ́ gbé tì, ó dúró bí kùkùté igi kan, ọ̀fọ̀ orúkọ kan lélẹ̀, ó sì lóṣòó. Eléèpo sorí kọ́ o, eléèpo lọ o, eléèpo lọ. Alágbára tó rúkọ rẹ̀ ti mi gbogbo lẹ̀ jìjìjìjì, ó lọ o. Torí pé gẹ́gẹ́ bí ìwádìí wọn lásìkò kan ń bẹ, eléèpo fẹ́ gbógun gba ọ̀nà Ìwó kọjá. Babaláwo kan wá ń dá fáńbẹ̀ yìí pé eléèpo nǹkan kan o, Ọ̀rúnmìlà ló gbógun dókè odò yìí o, ìṣiṣẹ́ wá kú nílẹ̀ yìí tọmọtọmọ. Ọmọ rẹ̀ tí wàá ń bẹ́lẹ́gbẹ̀rẹ̀ wá gbọ́ pé bàbá mi òdìlẹ̀ ń dá fáyì, eléèpo nǹkan kan, Ọ̀rúnmìlà ló gbógun dókè odò yìí ṣe wá kú nílẹ̀ tọmọtọmọ lẹ̀ ń wí. Ọba ńlá ọmọ kù pé bí mo ṣe ń fẹnu kí n tó máa dáyà rẹ̀. Lákọ̀ọ́kọ́ tó fẹ́ sọ ni wípé Ọ̀rúnmìlà nǹkan o, eléèpo ló gbógun dókè odò yìí sì ṣe wá kú nílẹ̀ tọmọtọmọ. Ẹ̀ẹ̀kejì tó wá gbọ́ máa ń kú tó fẹ́ dọ́ ẹ̀kọ́ sọ ni wípé bí mo ṣe ń dànù kí n tó máa fẹ́ ìyá rẹ̀, ọ wá ní bí mo ṣe ń fẹnu kí n tó máa dá ìyá rẹ̀. Ká lè mọ bí orúkọ eléèpo bó ṣe di jìnnìjìnnì. Wọ́n gbé orí eléèpo, wọ́n lọ gbé fún Ìbò Olúyọ̀lé nìbàdàn. Kò sẹ́ńtọ́ máa rà tí Ìbò Olúyọ̀lé fi orí eléèpo dá. Torí náà bó ṣe nínú òun mọ́ bá wa pa òwe Ilésanmí o, eléèpo kú àmọ́ orípa rẹ̀. Mo wá fún odidi ọdún 7 ọ̀tọ̀ọ̀tọ̀ la fi tọpinpin. Mo tún lọ bá olórí àwọn ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, olóyè Adéwálé Ìbíkúnlé, ọmọ bàbá wa Ìbíkúnlé alágbàlá jáyàjáyà, bàbá kú ẹjọ́ àgbàlá Ìbíkúnlé jókòó bá bẹ́ẹ̀ lòmíì lọ. Àmọ́ ibi tí ilé eléèpo wà o. Bó ṣe nínú o, bọ́ ọ bá gbọ́ ìtàn Ilésanmí, má bá wọn pa òwe Ilésanmí dòjòyè lọ́mọ́. Torí àsìkò ẹ̀jẹ̀ sáré fojú òpó lẹ̀ torí àrípélé ìjẹjọ ìpè kan náà lálẹ́ gbà.
Torí pé èmi mo tó gé pépèpé kábàá lè parí rẹ̀, nítorí tá a bá tó parí ẹ̀, èyí tó fẹ́ lójú lọ́sẹ̀ tí ń bọ̀. Òǹkà ẹ̀rọ tá a fi pe kulu wa ní 08179991035 tàbí 08172221035. Tó bá ṣe pé ẹ̀yin odi ìlú Ìbàdàn lẹ́yìn wà, tó ṣe pé ẹ̀yin odi ìlú Ìbàdàn ńlẹ̀ wà, ẹ lo eléyìí 07016410793. Olùkọ́ àgbà yín náà ní Lájí Abbas. Àmì yẹn ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Láti fi ni o.
Tó ẹ bá wa dá sí ètò.
Àdúrà rí ọgbà o.
Àṣẹ o.
Orí rẹ̀ ní dàrú o.
Àṣẹ o.
Ogun yìí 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 yìí. Wọ́n ní àgbọ̀ rí o. Ọgbàrá Ọlọ́run.
Ìtàn ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ní.
Ìjọba.
Àṣẹ o.
Ojú òsì ní sí ọ.
Àṣẹ o.
Ọgbàrá Ọlọ́run. Ọlọ́run wọn ṣe ìwé rẹ̀. Báwọn sùkúrù ọmọ orí kà.
Ètò ń lọ lọ́wọ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé pọ̀. Tó ẹja gbélé náà. Ẹ kú alẹ́ o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Olóyè Taofíkì Òdọ́lá onífìlà alátọ̀ níyẹ̀fún nìbàdàn ni o.
Bàbá tí wọ́n jẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa lọ́sẹ̀ tó lọ́nu.
Bẹ́ẹ̀ ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Tó.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún yín náà, iléeṣẹ́ yóò ní bàjẹ́ o.
Àṣẹ o, àṣẹ o.
Òbí òní tí ìyẹn máa tẹ̀síwájú o.
Àṣẹ o.
Ẹ bá ń pẹ́ Ọláyínká Ọláyanjú o.
Ọ̀gá wa ń gbọ́ o.
Ìgbà ẹ̀kú ètò ṣàkóso bàjẹ́ o.
Àṣẹ pọ̀. Ẹ̀bùn bẹ́ẹ̀lẹ̀ rẹpẹtẹ ni èmi ti sọ o, mo ti sọ o, ọ̀sẹ̀ kan ẹ̀bùn kan ni. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ayọ̀ ló ń sọ̀rọ̀ látọ̀.
Láti Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà.
Ọ̀yọ́.
Ẹ fẹ́ dá sétò àbẹ́fẹ́ mú nọ́mbà? Ọ̀yà, nọ́mbà wo lẹ mú láti orí èkíní dé ẹ̀kẹsàn-án?
Ìkíní.
Ìkíní. Kí ni orúkọ olórí àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n di ìtẹ̀ sí olóyè Olùbá Olúyọ̀lé nígbà tí eléèpó kúrò nìbàdàn, ta ni wọ́n ṣekú pa tọ́rọ̀ tẹ́ fífọ́? Olúyẹdùn kọ́. Orúkọ yín àti ibi tẹ́ ti pẹ́ bá kó òǹbí rédíò yín o.
Ìdòwú ló sọ láti Alákíá.
Ẹ fẹ́ dá sétò àbẹ́fẹ́ mú nọ́mbà?
Ẹ ó tiẹ̀ pé mo lè mú nọ́mbà náà.
Mò ń gbọ́.
Nọ́mbà kẹta.
Ẹ̀kẹta. Ṣé òótọ́ ni pé Ilésanmí dùn joyè àbí oyè ló dùn ju Ilésanmí? Èwo ni kẹ́ mú?
Oyè ló dùn jù Ilésanmí.
Oyè dùn ju nípa ìtàn tí a sọ. Kí lorúkọ yín?
Ìdòwú ló sọ̀rọ̀ láti Alákíá.
Ìdòwú kí ni?
Ìdòwú Ayédùn.
Ìdòwú Ayé.
Ayédùn.
Ayédùn. Ẹ fún mi lóǹkà ẹ̀rọ mẹ́rin tó parí ẹ̀rọ yín.
6126.
Mi ń gbọ́ o.
61
61 26.
26.
Tó bá di ọjọ́ àlàmísì, tó rọ́pọ̀lọpọ̀ àwọn ẹ̀mọ́ sọpọ́ náà àwọn jìn. Tó bá di ọjọ́ àlàmísì ní aago 12 ọ̀sán ọjọ́ àlàmísì, ẹ tètè dé láago 12. Ẹ wá gba ẹ̀bùn wo ni ìbá fún yín o? Ẹ wá gba stóòfù dáná kan, stóòfù dáná ni yín fún yín. Ẹ wá gba stóòfù dáná kan.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ ṣé pọ̀. Ẹ kú alẹ́ o.
Ẹ̀ka.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Mú ìwá láti ta mẹ́rin tí ó yà.
Mi wá láti ìta mẹ́rin tí ó yà. Ẹ fẹ́ dá sí tàbí ẹ fẹ́ mú nọ́mbà?
Mo fẹ́ mú nọ́mbà.
Ọ̀yà, ń gbọ́ o.
Nọ́mbà 6.
Nọ́mbà 6.
Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ sí Balógun Ọdẹ́rìnlọ, ẹ dárúkọ akọni mìíràn tó jà nínú ogun Òṣogbo.
Balógun Abíọ́dún.
Balógun Abíọ́dún, kò sí tí ń jẹ́ Balógun Abíọ́dún. Ẹ̀ sí. Ẹ kú alẹ́ o. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Bàbá alápẹ̀rẹ̀ látòkè àbú.
Ẹ̀yin tí wà nù ẹkú ẹ tó wà wá débì.
Àwa yìí ẹkú oyè ọpọlọ.
Ẹ ṣé pọ̀.
Ọlọ́jẹ́ mi ní ogun.
Ẹ ṣé pọ̀. Ipa ẹ̀ tí ẹ̀ pè wọlé ara àwọn èèyàn wa tipẹ́tipẹ́ ni yín ń fún yín ní ìwé ìtàn Ìbàdàn kan, ọmọ bàbá wa Kábíyèsí Olúbàdàn, ọmọ ọba Adéwálé Adétúnjì láti ìlú London, wọ́n ní kí n fún yín, ń fún yín ní ìwé ìtàn Ìbàdàn kan pẹ̀lú ògo Ọlọ́run bàbá. Ọyẹ ní bá a dá sétò.
Ọ̀dà ẹ̀tí fún ẹtí fún mi ní ìwé inú mi ti dùn. Ẹ̀já fáwọn mi láàyè.
Ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀. Ẹ kú alẹ́ o. Ara àwọn olólùfẹ́ wa lọ́jọ́ tó ti pẹ́ nù tó gbé tàbá tó parí ètò òun ò lè mọ́ pè wá lẹ́yìn ètò. Ẹ kú alẹ́ o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ayọ̀ látọ̀yọ́.
Ayọ̀ láti Ọ̀yọ́ Aláàfin pẹ́ẹ́pẹ́ láti torí ọ̀nà Ọ̀yọ́ jìn. Ẹ fún mi lóǹkà ẹ̀rọ mẹ́rin tó parí ẹ̀rọ yín.
1946.
19 42.
46. 46 46.
40.
46 46.
46.
Bẹ́ẹ̀ni.
Tí n bá ń fi òǹkà ẹ̀rọ mi jáde síta, tí n bá parí ètò ẹ wàá pè mí, ń fi òǹkà ẹ̀rọ Ẹni 1,000 ní fún yín, tòrọ Ọ̀yọ́ lẹ ti pè lọ́dọ̀ bàbá mi Aláàfin Ọ̀yọ́, 1,000 lẹ́gbẹ̀rún kan ní fún yín. Ẹ sọ kẹrọ tẹ bá ń lò ń fi sọwọ́ sí yín.
Ìgbà ìṣe o.
Sọ ẹ pè mí ń fi òǹkẹrọ mi ta. Ẹ kú alẹ́ o.
Ẹ kalẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ mi ni Ọdẹgbọn Ìdòwú láti Olúnlọ́yọ̀ Ìbàdàn.
Láti Olúnlọ́yọ̀ Ìbàdàn. Ẹ fẹ́ dá sétò àbẹ́fẹ́ mú nọ́mbà?
A fẹ́ kí n pẹ́ kú sí ọpọlọ ni.
Ọlọ́run ni, Ọlọ́run ni, èmi náà kọ́.
Àmọ́ rí yín bá o.
Àṣẹ o.
Ẹ jẹ́ mú nọ́mbà.
Ó yẹ mú nọ́mbà látòrí ìkíní dé ìkẹsàn-án.
Nọ́mbà kẹjọ.
Ìkẹjọ. Kí ni orúkọ kan tí kí ni ẹ̀kọ́ wo ni ìtàn yìí kọ́ wa? Ẹ̀kọ́ wo ló kọ́ wa?
Gẹ́gẹ́ bí ẹ ṣe àgbékalẹ̀ ìtàn yìí, a rí i pé gbogbo ibikíbi tí wọ́n ti fi oyè lọ̀ wá, tàbí ó ṣe yè ìdílé, ó ṣe yè ìlú, ó ṣe yè àdúgbò, ká má máa kọ̀ mọ́. Èrò pé tá a bá kọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè sọnù mọ́ wa lọ́wọ́. A sì lè ṣàkóbá fún àwọn tó wà lẹ́yìn àyíká àti àdúgbò wa pẹ̀lú.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí, bàbá wa.
Ọ̀dẹ́gbìnrún Ìdòwú.
Ọ̀dẹ́.
Ọ̀dẹ́gbìnrún Ìdòwú.
Ọ̀dẹ́gbẹ̀rún Ìdòwú látòlú lọ́yọ̀ọ́. Ẹ fún mi lóǹkà ẹ̀rọ mẹ́rin tó parí ẹ̀rọ yín.
321149486 9486.
9486. Ẹ̀bùn wo ni ìbá fún yín, bàbá wa o? Ẹ̀bùn wo ni ìbá fún yín o? Mo sì lẹ́rọ ìbánisọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ. Tó bá di ọjọ́ Àlàmísì, bàbá wa, ẹ wá gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ní aago 12 ọ̀sán ní kẹ́ ti dé sí iléeṣẹ́ wa. Iléeṣẹ́ wa wà lẹ́gbẹ̀ẹ́ custom nílùú Ìbàdàn. Ó wà lẹ́gbẹ̀ẹ́ custom nílùú Ìbàdàn.
Ìjọ rẹ ní kí n wá.
Ọjọ́ Àlàmísì ọ̀sẹ̀ tó ń bọ̀ ní aago 12 ọ̀sán, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé o.
Ẹ jẹ́ wò bóyá ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ, ìní lè gbé ìpè mọ́, ìní lè gbé ìpè. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹyìn pátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, torí pé bá a ṣe ń wá ìtàn kiri, àwọn kan ni wọ́n gbé owó náà wípé olùkọ́ àgbà àní jẹ́ ojú òtí ọkọ̀ ọmọ ṣe ìwádìí kiri. Ọba ń bẹ nínú wọn o, ìjòyè ń bẹ nínú wọn tó sọ pé àwọn ń gbádùn sí ọpọlọ. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀túnba Mọ́sọ̀bálájẹ́ Abímbọ́lá Davis, mo dúpẹ́ òbí ọ̀bá sígi lẹ́yìn ọgbà ìwo ni wo ìgbàgbé Lukman Olújìmí olórílẹ̀‐èdè Amẹ́ríkà, ọmọọba Adéwálé Adétúnjì, ọmọọba Báwo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ní ìlú UK. Bákan náà ni Prince Abímbọ́lá ní Belgium, Adégbóyèga US làwọn wà. Mo dúpẹ́ lọ́wọ́ Sulaiman Apẹ́lógún, Ireland làwọn wà. Bẹ́ẹ̀ ni Kazeem Akínbọ́lá ní USA, Túndé ọmọ òun ajẹlẹ̀ ní UK. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Mọ́gàjì Ọlámbíwọn nínú Arúlógún ní ilẹ̀ Ìbàdàn, ìgbàgbé Mọ́gàjì Olúgbòde, Alhaji Tẹ̀síìmì Olúgbòde. Bákan náà ni Adéolú Adékọ́lá ní USA, Mọ́gàjì Akéré ńkọ́, Alhaji Masud Gbọ́lágadé Akéré ní Ìtàmẹ́rin, mo dúpẹ́ o. Mọ́gàjì Ọlọ́kọ̀, Alhaji Abbas Ọlọ́kọ̀, mo dúpẹ́. Bákan náà ni bàbá Gerard ní Sanyo, mo dúpẹ́ o. Ìwà gbàgbé ìyá mi Badà Yálòde, Alhaja Aminat Aramide, ìlú London náà ni ìyá wà. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ Ògúnyẹmí Ọláyínká ní ìlú Abẹ́òkúta, mo dúpẹ́ àtìlẹ́yìn ní gbogbo ìgbà. Ìwà gbàgbé bàbá mi Olúwo tilẹ̀ wò, bàbá ń bẹ o, mo tẹ̀ dúdúpẹ́. Commonwealth wọ́n dá bàbá wa lọ́lá o, mo dúpẹ́ o. Bákan náà ni mo dúpẹ́ o lọ́wọ́ bàbá mi Olówù Kúta, ọba Màkàmà tó. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà o, mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn alátìlẹyìn. Tó bá dijọ́ mẹ́jọ, ìtàn tó ń tẹ̀síwájú, ètò kan tó ṣe pé gbogbo ẹni ìlà ń pè látọ̀rẹ̀ jẹ́ ń gbé pèkè tó di pé ìmọ̀ tàtàrẹ́ ó tẹ̀ sí rí. Bóyá yìí fẹ́ pè mí o, bóyá fún ìpolówó ọjà, àbẹ fẹ́ ṣe onígbọ̀wọ́, àbí ẹ sì fẹ́ káwá bá yín tọpinpin ìtàn yín, àǹfààní wà láti wá polówó ọjà. Ètò kan ni tí wọ́n ń gbọ́ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé báyìí tí ń ṣe náà ní lọ sórí íńtánẹ́ẹ̀tì. Òǹkà tá fi pè mí ní 08023687432. Ẹ sì lè fi kàn sí mi lórí WhatsApp àti Telegram láti máa gba àwọn ìtàn sábàṣe lọ́sọ̀ọ̀sẹ̀. Lẹ́ẹ̀kan sí 08023687432. Títí ọjọ́ mẹ́jọ tá a pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Àbáàsì ló ń kí wa pé ire o.
Ìtàn Yorùbá.
Ìtàn Yorùbá, ìtàn dàpọ̀ máa lọ, olúkálukú wá ń yọ tiẹ̀ lórí sẹ́bẹ̀. N ò mọ̀gbà tó gẹ̀dẹ̀ jọ̀rọ̀ kò tí pansẹ́kẹ́ ń fọn rere ẹbọ. Bẹ́ẹ̀ tí òbọ̀n ò bá gbà, ó dájúmọ̀ wò. Ìtàn Yorùbá ò gbọdọ̀ dóríkodò. Bọ́mọdé bá lu èkó apẹ́délé, àfòmọ̀fòdù ní ó pààlà. Ìtàn Yorùbá lètò tẹ́ máa gbádùn níkànnì
Thrill FM 103.5 ní gbogbo ọjọ́ Friday láago 8 sí 9 alẹ́.
Pẹ̀lú olùkọ́ àgbà Lájí Abbas. Ìtàn Yorùbá, abala méjìlá ẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lórí ètò ìtàn Yorùbá. Abala àmọ̀dájú, níbi tá a ti máa ṣàlàyé nípa àmì.
Nílẹ̀ Yorùbá. Abala kejì, ìwádìí ìjìnlẹ̀, níbi tá a ti máa gbọ́ ìwádìí nípa àwọn ìtàn ilẹ̀ wa. Fún ìkéde àtìpolówó ọjà lórí ètò Ìtàn Yorùbá, ẹ pè olùkọ́ àgbà Lájí Abbas sórí 08032855888, 08032855888. Ìtàn Yorùbá.
Ní gbogbo ọjọ́ Friday láago 8 sí 9 alẹ́.
Ní kẹ́ ẹ pàdé Lájí Abbas níkànnì
Thrill FM 103.5.
Ìtàn Yorùbá kò ṣeé má gbọ́ ètò ni.